Wọ́n gbàdúrà. Ẹ jọ̀wọ́ lọ́rọ̀ mi. Ẹ jọ̀wọ́ lọ́rọ̀ mi. Májẹ̀mú tó ló mú fọlá mi ṣe yẹ̀yẹ́. Ẹ jọ̀wọ́ lọ́rọ̀ mi. Òyà sọ́dọ̀ lọ́wọ́. Àwọn aládùn àwọn mi. Gbàdúrà yẹn dáadáa. Wọ́n bẹ̀bẹ̀. Wọ́n bẹ̀bẹ̀. Wọ́n bẹ̀bẹ̀. Májẹ̀mú tó ń gbẹ̀jẹ́ láti bá tèmi jẹ́. Àwọn tó ń gbàgbẹ́ tẹ́lẹ̀ láti fọlá mi ṣẹ̀sín. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Jésù Olúwa wa. Ìyá Shino. Yes, sir. Ah, you're free. You are our daddy.
Tí a máa jẹ́ ọjọ́ ìdájọ́.
Eh.
Mi ò ń ṣe wòlíì o, oníròyìn ni mí o. Bí a ṣe ń gba àdúrà lọ, amúmirí ìṣẹ̀dá kan wà bíbá ní ọjọ́ tí òní. Wọ́n ń ka ọjọ́ fún pé ó kù wákàtí mélòó, ó kù wákàtí báyìí tí ẹ̀mí ẹ̀ yóò parí. Ṣùgbọ́n níwájú ọba níwájú ayé ìpinnu náà dà. Níwájú ẹni tá a fi ìjẹ́ ìjọ, wọ́n fẹ́ sọ fún pé ìwòyí ìjẹjọ ó sì wà nínú ìjọ yìí. Níwájú Ọlọ́run àti ènìyàn wájú ẹni tá a onítọ̀hún gangan gan kò fẹ́ wá sí ìbà lọ́jọ́ tòní. Ṣùgbọ́n Olúwa sọ pé òun yí ìpinnu kú yẹn, òun yí padà tó ní pé kí ni. Níwájú ẹni tá a kò jẹ, ẹ má bínú o, mi ò ń ṣe wòlíì o, oníròyìn ni mi o, ṣùgbọ́n tí mi bá sọ, mi ìfẹ́ kí ẹ̀mí ẹ̀ kó ṣe kí ni kó wá sí orí mi. Níwájú ọbọ onímájẹ̀mú, ọbọ onímájẹ̀mú ní kí n sọ fún gbogbo ọkàn tó wá níbí báyìí pé tó bá di on the 31st, kí oníkálukú kó pàdé pẹ̀lú tí ń ṣe èso. Mi mọ̀ wọn èso bẹ́ẹ̀ ni, èso oríṣiríṣi ni èso. Tó bá di on the 31st, òun ni wọ́n á lò mọ́júmọ́ on the 1st. Èso ọ̀nì rẹ̀ dànù. Ẹ má bínú o, mi ò ń ṣe wòlíì o, ṣùgbọ́n Olúwa sọ pé ọdún tí à ń bọ̀, ọdún tó ń bọ̀ yìí, ọdún àwọn ló máa jẹ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa bọ́ o, ṣùgbọ́n àwọn tó ṣe kí ni, tó ṣiṣẹ́ ibi tí Ọlọ́run fẹ́ ṣe kí ni, tó fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ wọn ni. Níwájú ọgbọ́n ní májẹ̀mú, Olúwa ní kí n sọ fún wọn tó bá ní ẹ̀mí ẹ̀mí yẹn lọ́kàn pé kí ó tọmọ nìkejì má dára kó tó di on the 31st yí dànù. Ìwọ tó bá sọ pé ibi báyìí ní lágbájá ti máa bá ọ kó tó di on the 31st yí dànù. A lè yí padà lé lórí o, a lè yí padà lé lórí o. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ o, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́ o. Ẹ má bínú o.
Ìdí tí màá fi fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ni wípé mo fẹ́ ẹ mọ̀ fún mi sọ pàdé àkànlọ́kù. Olúwa sọ fún mi níwájú ọba yìí àti ọ̀run wípé tá a bá gbàdúrà tí mo fẹ́ gbà yìí, wọ́n á pe ẹlòmíì kó tó délé pé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣùgbọ́n kó má débẹ̀. Àdúrà yẹn rèé, ẹ gbọ́ dáadáa. Ọmọ kékeré ni mí o, mi ò láyà akẹ́bọ̀jẹ, ṣùgbọ́n tó lúwa rán mi ni mo fẹ́ sọ yìí. Àdúrà kan tó kù tó máa gbà rèé. Ta ni agbéṣẹ́ mi lé lọ́wọ́ tó sì ní dandan ni màá jíṣẹ́? Ẹ bá pẹ́rẹ̀ fàyè. Ẹ̀yin ìyá àdúrà, sọ́yà ọ̀yà kágbà, sọ́yà kágbà. Ẹ wá wo, tó bá ti gbàdúrà yìí, listen careful. Ẹ̀yin ìyá àdúrà, ẹ listen careful. Tó o bá ti gbàdúrà yìí, èní ní Sunday, láti ọ̀la ò gbọ́dọ̀ jẹ ẹran wọ́wọ́ Wednesday. Anything called meat, beef, nǹkan orí ọkàn tó olóore ọ̀fẹ́ kì í ṣe dandan. Edé àtẹ̀yìn tó bá rí pé kò tí Ọlọ́run lo ayé rẹ̀, ìwọ ló ní. Ọmọ ọlọ́lá gàpá méjì kò ń ṣe jíjẹ. Ohun tó wà available, edé àti ẹyin. Ẹ má jẹ́ gbé o, ẹ já pariwo. Ilé Olúwa la wà. Kò sẹ́jà, kò sẹ́ràn, edé àti ẹyin nìkan lẹ́lẹ́ jẹ́. Ṣùgbọ́n ọjọ́ 3 tẹ́ fi ṣe yẹn, mo bẹ̀ẹ́ kàn mọ́ fáyà tó bá fẹ́ fáyà. Wàláhì, àwọn tó máa kú lè díẹ̀ pọ̀. Ó yá ká gbà màmí, ó ti yá. Ẹ jẹ́ pariwo. Ẹni tó gbéṣẹ́ mi lé lọ́wọ́, ó dẹ̀ lóun máa jíṣẹ́. Olúwa, ẹ̀pín rẹ̀ fàyà, ẹgbẹ́ ẹ̀pín rẹ̀ fàyà. Wọ́n yá sọ́dọ̀ dúró.
Sórí ẹ̀ ó gbà nísìnyí o pé ẹni tó gbéṣẹ́ mi lé lọ́wọ́ tó lòun lè dá mi mú. Olúwa, gbogbo tó wù kó jẹ́, ẹ jẹ́ ká yé pín rẹ̀. Agbé ọgọ́ Ọlọ́run ìgbàlà, gba ọpẹ́ wa.
Ọjọ́ kan ní àgbàlá Olúwa.
Pàtẹ́wọ́ fún Jésù. Tí yín lẹ bá yẹn o. Ìwọ tó bá mọ̀ pé ìwà láàyè Ọlọ́run ó wà lórí òkè yìí, tó sì ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé o ò ní lọ lọ́wọ́ òfo. Pàtẹ́wọ́ ńlá fún Jésù. Yí Olúwa lógo. Sọ wípé ògo, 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 ògo. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà máì tí jókòó. Olórí ọ̀fẹ́ jùlọ. Aṣá ti kọ́ wípé láti tèkọ́ ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Àwa ń lọ nínú ọ̀rọ̀ yín, ìmọ̀ ọ̀run, òye ọ̀run, ìmísí ọ̀run, ìdásíkọ́kọ́ ọ̀run, ìṣelógo ọ̀run, ní orúkọ Jésù, ó yá, ẹ sọ̀kalẹ̀ lónìí. Nígbà tó bá di ọjọ́ ìkẹyìn, ohun mi ò mọ̀ ọ́ rí, ní orúkọ Jésù, kò ní fò sí wa. Ohun bọ́ sínú ayọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ní orúkọ Jésù, yóò jẹ́ ìpín wa. Jésù Kristi Olúwa wa. Pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí a jókòó. I'm not going to waste too much of our time. Ìwàásù ó ti sọ̀rọ̀ ẹ̀. If you know me very well, àwọn bàbá wa tó gbàdúrà tó ń ṣe gbogbo ẹ̀ fún wa yẹn, wọ́n ti ṣe ìwàásù fún wa lọ́pọ̀lọpọ̀. Fún ẹni tó bá ní òye àti ìmọ̀ ọ̀run tí mo fi gbàdúrà, ní orúkọ Jésù, ìmọ̀ ọ̀run kò ní fi ayé wa sílẹ̀. Ọlọ́run yọ yín torí pé àwọn bàbá yẹn wọ́n sọ pé ẹ kì í ṣe àmì. Wọ́n ní táwọn bá gbàdúrà, ẹ kì í ṣe àmì. Mo sì rí pé ẹ ń ṣe àmì. Mi ò ní ní orúkọ Jésù, ìmọ̀ ọ̀run kò ní fi ayé rẹ sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó jẹ́ kí ọjọ́ èní ṣe é ṣe fún wa. A dá gbogbo ọpẹ́, gbogbo ògo, gbogbo ìyìn padà fún torí pé tirẹ̀ ni. Olúwa kó gbọ́ ọpẹ́ wa. Ọba tó gba ọpẹ́ náà lẹ́yìn ikú mi, kó gba ìyìn wa. Mo kí àwọn ìyá wa, àwọn bàbá wa tí ìpè wọn dájú. I don't know how to, I'm a blunt person. I rather keep quiet. Tí ìpè yẹn ò bá dájú, màá kàn án. Ìpè yẹn dájú, mo kí wọn pé wọ́n kú oríire sọ́jọ́ tòní. Mo fẹ́ bẹ̀rẹ̀ lórí nǹkan tí àwọn bàbá wa sọ mi. Wọ́n ní ǹjẹ́ ìpè yìí wà tó sì dájú? Ìpè yẹn náà, òun ni máa fi parí ibi tí mo fi bẹ̀rẹ̀, òun ni máa fi parí ìwàásù yẹn. Ìpè yìí wà tó dájú o. Wọ́n bẹ̀ wá, wọ́n ní ká bá wọn sọ nínú ìwàásù yìí. Ìpè yìí dájú. And I will not say anything that is contrary to biblical truth. Nínú 1 John 4 verse 20, don't read. Well, if you get home, you can read because they need to save time. 1 John 4, ó ní tí ẹnikẹ́ni bá sọ pé òun fẹ́ràn Olúwa tí ò fẹ́ràn arákùnrin rẹ̀, kí ni Bible pé? Ó ní èké ni. That same First John 4:1 to 5, ó ní ẹ fi ẹ̀mí dán ẹ̀mí wò, kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ wádìí èyí tó ń ṣe kí ni. Ó ní gbogbo ẹ̀mí tí ò bá ti jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa, ó ní aṣòdì Kristi. Tẹ́ bá délé lọ kà ní orúkọ Jésù, ìpè tó dájú ìwà o. Ìpè ìyá yìí, I'm not a flatterer. I would rather keep quiet if I'm not sure what I'm saying. Mo máa ń sọ kankan fún Ọlọ́run tí n bá tẹ́rí wọ ibì kan, which I hardly go. Tí n bá ti rí ìmísí ọ̀run, ah, máa kàn sí kátàkátà, máa, you will not be told. Kó tó mọ̀. Òróró àwọn kan sì ti gbẹ bí bàbá yẹn ṣe sọ. Yes, Òróró àwọn kan ti gbẹ. I can say it with all seriousness. I'm a blunt person. Ní orúkọ Jésù, mo gbà ládùúgbà, òróró ò ní gbẹ o. Ntí bàbá wa ní kí n fi bẹ̀rẹ̀ nìyẹn o. Now, kí ni àkọlé ọ̀rọ̀ Ọlọ́run tó ní ká fi bá a sọ̀rọ̀ lónìí? Gbogbo wa la mọ̀, ṣùgbọ́n fún àǹfààní àwa tí a kò mọ àkọlé ìwàásù tòní, òun là ń rí nínú ìwé orin Dáfídì 95 verse 1. But nínú 95 verse 1 yẹn, kí ẹ̀kọ́ bá mi ṣí that same 95, ẹ̀kọ́ bá mi mú báyìí, ẹ bá mi fi asterisk verse 7. Mo tún lọ́rọ̀ sọ bẹ́ẹ̀. Ó ní ẹ wá. First thing ni o, ẹ wá. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká kọrin sí Olúwa. Ẹ jẹ́ ká hó ìhó ayọ̀ sí kí ni? Sí àpáta ìgbàlà wa. Come. Orin kì í ṣe gbogbo èyìn ló jẹ́ ìtẹ́wọ́gbà. Bàbá yẹn sọ̀rọ̀, àwọn kan ní ha. I was just laughing. And òtítọ́ ọ̀rọ̀ ni. Ìwọ tí ọmọ ẹ ṣe yahoo tó kó wọlé tó ṣe kí ni tó wá dé church. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. You are a big fool. No, I am not here to crucify anybody. Wọ́n ní mímọ̀ ṣe tolúwa ni, àìmọ̀ ṣe tolúwa ni. Bíbélì dẹ̀ ó ní tí wọ́n bá fẹ́ tó sì gbọ́ràn, ó ṣe kí ni? Ó jèrè. Àǹfààní wà fún ọ lónìí láti ṣe kí ni? Láti yí, láti tún ìtàn ayé rẹ, láti yí padà lákàtúnkọ, kí ọ̀run tún kọ fún rere fún ẹ. Come, kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo ọpẹ́ ló ní ìtumọ̀ sí Ọlọ́run. Kì í ṣe gbogbo ìhó ayọ̀ ló ní ìtumọ̀ sí Ọlọ́run. Kì í ṣe gbogbo orin ló ní ìtumọ̀ sí Ọlọ́run. Kì í ṣe wọ́n tó ń bá ọkọ rẹ̀ jà tó ní àbí tó ń bá ya rẹ̀ jà. Àánú rẹ̀ ló ṣe mí tó jẹ́ kí n ṣe orin tó ní ìtumọ̀ sí Ọlọ́run ni.
Hallelujah.
Hallelujah.
Timothy kejì.
Kàwé.
Verse 4. Chapter 4 verse 3.
Kàwé.
Nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè koro.
Ẹ̀kọ́ rẹ̀ o tó yè koro. Wọ́n ní tí wọ́n bá fẹ́ ni, is a matter of choice. What do you understand by praise and worship? Wọ́n ní ẹ wá kọrin ká wá láti ṣe kí ni? Láti hó ìhó ayọ̀. Let me just give you the simplest definition of praise and worship. It is simply a way to rejoice. It is simply a way to rejoice, pray, and thank God for what He is doing, has done, and what He will do. I should repeat. I should repeat. Praise and worship are ways to rejoice, to pray, to thank God for what He is doing, has done, and what He will do. O ò gbọ́dọ̀ yin Ọlọ́run kí Ọlọ́run má dìde. O ò gbọ́dọ̀ hó ìhó ayọ̀ sí Ọlọ́run kí Ọlọ́run má dìde. Oh, when you praise God and worship God, I can assure you there is absolute victory. Ṣùgbọ́n ọpẹ́ rẹ, ǹjẹ́ ó ní ìtumọ̀ sí Ọlọ́run? Ó ní ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run ní ọkàn àti kíni àti ní ohùn wa. Mi ò fẹ́ gbára wa lákòókò rárá. Ṣùgbọ́n má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣe kíni kó tà sí rẹ̀. Àwọn wo gangan ni wọ́n yin Ọlọ́run tàbí tó ń hó ìhó ayọ̀ sí Ọlọ́run? Àwọn wo gangan ni wọ́n yin Ọlọ́run? Àwọn wo la lè sọ pé wọ́n yin Ọlọ́run tó sì ń hó ìhó ayọ̀ sí Ọlọ́run? Ǹjẹ́ ìwọ mọ Ọlọ́run? Wọ́n ní ẹ wá ká kọrin. Just they are to come and let us sing unto the Lord. Àwọn.
Wo gangan ni ní Bíbélì sọ fún wa? Mo sọ fún wa pé anything that is contrary to biblical truth, don't take it. Àwọn tí ó mọ Ọlọ́run tó sì ń rìn nípa àṣẹ Ọlọ́run, ìkíní nìyẹn. Àwọn wo ni ó mọ Ọlọ́run tó sì ń rìn nípa àṣẹ rẹ̀? Ooo, orin Dáfídì ó sọ fún wa, ó ní ẹ ó ìwà ayọ̀ sí Ọlọ́run, ẹ̀yin gbogbo, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ó Psalm 100 ni o. Ó ní ẹ fi ayọ̀ sí Ọlọ́run, ó ní ẹ wá tí ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Oh my God! Ó ní kẹ́yìn kó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ ni ẹ wá, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ṣé àgùntàn pápá Ọlọ́run nìwọ? Ìwọ tó wà nílé Ọlọ́run tó ń sọ fún ẹ pé òun tẹ fóònù tó mú wọn bú, ṣé àgùntàn Ọlọ́run ni ọ́? Mo ní àwọn tó mọ Ọlọ́run tó sì ṣe kí ni, tó sì ń rìn ní ipa àṣẹ rẹ̀, àwọn ni wọ́n hó ìhó ayọ̀, àwọn ni wọ́n ń kọrin sí Ọlọ́run. Àbí wọ́n tó ní kó dáwọ́ tó lóòdá, wọ́n ní kó kọrin olóòkọ́, ó káwọ́ gbénú, kí ni iṣẹ́ rẹ gangan fún Olúwa? Àwa ni àgùntàn pápá rẹ̀. Ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀. Àṣẹ Ọlọ́run tí ẹ̀yin jọ pé àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti yìn. Ó ní kẹ́ máa dúpẹ́ fún ọ, kẹ́ sì máa fi yìn fún Olúwa, nítorí pé Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní ìpẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti kéde. Oh my God, níbo ni òye wà? Ó yẹ bá mi lọ sí verse 5 yẹn, àmì verse 7 yẹn. Ta ló ń kàwé?
Nítorí òun ni Olúwa.
Ó tún wà ní 95 yẹn, nítorí ọ̀nà Olúwa.
Àwa sì ní ènìyàn pápá rẹ̀.
Àwa sì ní ènìyàn pápá rẹ̀.
Àti àgùntàn ọwọ́ rẹ̀.
Àti àgùntàn ọwọ́ rẹ̀.
Lónìí bí ẹ̀yin ó bá gbọ́ ohùn rẹ̀.
Ṣé òun gbóhùn Ọlọ́run báyìí? Màmá yẹn, mi ìfẹ́ kí wọ́n jù, ó máa dàbí I don't like eye service. Ó ní òye ọ̀rọ̀ Ọlọ́run, ó ní ìmọ̀ Ọlọ́run, òye rẹ̀ pé, ó sì mọ̀ pé ọpẹ́ ló yẹ Ọlọ́run Jehovah. Oh, one of the failing factor of most of Christians is forget. We forget. We forget. Psalm 34. Ẹ má kà á. Ó ní ẹ fi ìbùkún fún Olúwa ọkàn mi àti gbogbo ohun tó wà nínú mi. Ó ní ẹ fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́ ni. Kí wọ́n má ṣe ṣe kí ni? Má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ṣé o kì í gbàgbé báyìí? I told you, ẹni tó mọ Ọlọ́run, òun ló dúpẹ́ fún oore àná, oore ìní àti oore ọ̀la. Ṣé ìmọ̀ rẹ gbé? Ṣé òye rẹ gbé? Ní orúkọ Jésù. Psalm 5 sọ fún wa lónìí, nígbà náà ní gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ẹ ní láì náà máa ṣe kí ni? Ah, ó ṣe màámi. Psalm 5 ló sọ bẹ́ẹ̀, the last two verses if I'm not mistaken. Ó ní ní ìgbà náà, ó ní fetí sí ọ̀rọ̀ Olúwa, kẹsàrò ẹni fetí ọ̀nà ẹ̀kún mi, ọba mi àti Ọlọ́run mi. Ọba sọ, ó ní ní ìgbà náà ní gbogbo àwọn tó bá gbẹ́kẹ̀lé ẹ yóò yọ̀ láyé ọmọ ṣé kí ni? Ṣó gbẹ́kẹ̀lé? I am asking you. Báwo ló ṣe fẹ́ óhó ayọ̀ kọrin fún Ọlọ́run? Ṣó gbẹ́kẹ̀lé? Ṣó ń ṣe ìfẹ́ rẹ̀? Ní orúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa tì. Ìkejì rẹ̀, àwọn wo ni wọ́n ń kọrin sí Ọlọ́run tó sì ń hó ìhó ayọ̀ sí Ọlọ́run? Àwọn tó bá gbẹ́kẹ̀lé, àwọn tó mọ Ọlọ́run, àwọn tó mọ̀ pé òun ni Olúwa, ó sì ní agbára láti ṣe kíni, láti gbàlà. Kí ni mo pè kejì? Àwọn tó mọ̀ pé òun ni Olúwa, ó sì ní agbára láti ṣe kíni, láti gbàlà. Ẹ jẹ́ ká sáré ṣàpẹẹrẹ rẹ̀. Wọ́n ní nínú Iṣẹ́ àwọn àpọ́sítélì, ẹ má kà á because of time. Orí 16, 16. Ẹ má yẹ ká kà á. Ó ní láàárín ọ̀gànjọ́, Paul òun àti tani, kí ló lọ́ ṣe? Wọ́n ń gba àdúrà. Àwọn point mélòó ni mo fún ẹ? Mo ní what praise and worship are ways to what? Rejoice, pray and thank God for what he's doing, has done and what he will do. Láàárín ọ̀gànjọ́, Paul òun Silas, wọ́n ṣe kí ni? Wọ́n ń gbàdúrà. Àmín ni kò ṣe níbi tó jókòó sílẹ̀. Nínú àwọn tó máa kíkó oríire kí ọdún yìí tó parí, ní orúkọ Jésù, ọ̀run yóò kà ọmọ wọn. Oh my God! Mo ní nínú àwọn tó máa kíkó oríire kí ọdún yìí tó parí, ọjọ́ 2 ló kù kọ́dún yìí parí, oòrùn tó wà lókè yìí ó tú aṣọ gbẹ. Mo ní ní orúkọ Jésù, ọ̀run yóò kà ọmọ wọn. Ẹ bá ti ṣe tó kẹjẹ ká bọ̀. Àdúrà, God will definitely come down. Kì í ṣàwọn àdúrà fi mí sílẹ̀ ọ̀gá rẹ̀ àbí kọ́rin. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, mo dúpẹ́ oṣù Olúwa Olúwa. Ẹ àbórí yàrá gbàjà bọ ọ̀pọ̀ rẹ̀ o, má bínú, kò move an inch. Jẹ́ kí ọpẹ́ rẹ̀ kó ní ìtumọ̀ sí Ọlọ́run. Paul òun Sílásì kọ́ ló sì ń gbàdúrà. A rí ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀. Mo gbàdúrà fún ọ lónìí. Ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀, ìṣelógo àìtàsé, ìdásí kọ́kọ́ tó wà nù yìn, ògo tó wà nù yìn, ní orúkọ Jésù, kó yá gbé fún ọ lónìí. Ó ní lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣe kí ni? Ó sì ṣí. Mo gbà ládùúrà fún ọ lónìí ní orúkọ Jésù. Every door that has been closed against you before the end of this year will be opened. Mo ní open. A ṣílẹ̀kùn fún ọ lónìí. Ilẹ̀kùn korò tátorí rẹ ṣètò nínú ìjọba òkùnkùn, ó yá, ọ̀run kò tilẹ̀kùn wọn. Bàbá ní gbogbo ń ta pètè pèrò sílẹ̀ fún ọ pé kò fẹ́ kó parí ìrìn àjò yìí, ní orúkọ Jésù, kó yá, ọ̀run kó wọ́gi lé. Ìṣẹ̀lẹ̀ kó tún ṣẹlẹ̀ o. Wọ́n ní lọ́gán lójijì gbogbo ìdè sì ṣe kí ni? Ó sì já. Tábà rí gbogbo ìdè tá a sọ ẹ́ sí nínú ìjọba o, tábà rí gbogbo ìdè tó ti wà lọ́jọ́ tó ti pẹ́, ní orúkọ Jésù, ó yá, ọ̀run kó fa ìdè náà ya. Nǹkan kan wá ṣẹlẹ̀ o ti fẹ́ ká kíyèsára nínú yìn. Wọ́n ní ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run ní ọkàn àti kíni àti ní ohùn wa. Everything goes pari passu. Your mind must not be here and your soul is somewhere in there. It's not possible. Àwọn wo náà tún fi ọpẹ́ fún Ọlọ́run, náà ń kọrin fún Ọlọ́run, náà ń fi ìyìn fún Ọlọ́run? Àwọn tí wọ́n wà nínú ogun tó ń kọrin fún Ọlọ́run nígbà tí ogun bá gbóná bíi pé ọ̀tá rẹ̀ fẹ́ ṣẹ́gun. Àwọn náà kọrin ìyìn fún Ọlọ́run tó sì ń rí ìdásí Ọlọ́run. Kí ló ṣe é nínú wàhálà ìjáyé wo ló wà tó ti lọ ń bá ìyá Ọ̀ṣun? Let me tell you, they are liars. If they are here, I stand to be challenged. If they are here, be spiritual, I stand to be challenged. They are fools. Ebi ò ṣe they are if they are here, let them, they are fools. Nítorí pé ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbénú ayé lọ. Wàhálà wo ló ń là kọjá Ìjì ayé wo ló ń là kọjá tó ló ń bá àwọn onírọ́? They will just eat your money. Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú, Psalm 50 verse 15. Èmi ò ṣe kí ni? Èmi ò dá ọ lóhùn. Hallelujah.
Ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú ohun gbogbo.
Yes.
Máa ṣe àfaradà ìpọ́njú.
Ṣùgbọ́n máa ṣe àfaradà, máa ṣe àfaradà nínú ìpọ́njú, nínú wàhálà ayé, nínú ìjì ayé. Ọ̀ àánú ni ayé rẹ nílò. Àánú. Sọ́ọ̀lù, ọba Sọ́ọ̀lù kò fìgbà kan bẹ̀bẹ̀ fún àánú, kò sì rí àánú gbà. Dábìdì bẹ̀bẹ̀ fún àánú, ó sì rí àánú gbà. Àbí kò rí àánú gbà? Dẹrandẹran ni sọ ni Dábìdì o. Ipò kẹjọ ló wà ní ọmọ Jésè. Ilẹ̀kùn àánú ṣí sílẹ̀ fún. A mú kúrò ní aginjù. Àánú wá pè lọ sí ààfin. Mo gbà á ní orúkọ Jésù, ilẹ̀kùn àánú tí ayé ti tì mọ́ ní orúkọ Jésù, kí ọdún tó parí, ó yá, ọ̀run kó ṣí sílẹ̀. Wọ́n ní àwọn wo ló ń kọrin, àwọn wo ló ń rí àánú gbà, àwọn wo ló ń kọrin ìyìn, ló ń kọrin ògo, ló ń hòhò ayọ̀? Àwọn tí wọ́n bá wà láàárín ewu, tí ewu bá gbóná. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ rẹ̀ nínú Second Chronicle 20. Ẹ má kà á, ẹ jẹ́ ká kàn sọ ìtàn yẹn in 2 minutes. Ọba Juda ti ń ṣe Jehoṣafati. Ó wà láàárín ewu tó gbóná, ó wá yan akọrin láti kọrin ìyìn sí Ọlọ́run. Nígbà tó yàn wọ́n, kò yàn wọ́n pé ẹ wá kọrin tí ò ní ìtumọ̀ sí Ọlọ́run. Orin tó ní ìtumọ̀ sí Ọlọ́run, orin tó máa kọ tí Ọlọ́run máa ṣe kíni, tó máa fi dìde, tí gbogbo àwọn ọ̀tá rẹ̀ á ṣe kíni, á pẹ̀yìndà. Nígbà tá a yàn wọ́n, ó ní ẹ̀yin ọmọ Ísírẹ́lì tí jẹ́ ọmọ Júdà, ó ní ẹ gbọ́ ohùn Ọlọ́run. Ó sì yàn wọ́n. Ó wá dàbí pé ogun yẹn ò ní tán, ogun yẹn gbóná. Ó wá dàbí pé àwọn ará Ámọ́nì, àwọn ará Móábù àti òkè Séírì, bíi pé wọ́n máa ṣe kí ni, wọ́n máa ṣẹ́gun wọn. Ṣùgbọ́n nígbà tó ń kọrin ìyìn àti orin ògo sí Ọlọ́run, Ọlọ́run dìde láti òkè, ó sì kéde, ó fi ogun ẹ̀yìn jà wọ́n. Ó gbàdúrà, gbogbo alágídí ogun tó lóun ò ní jáwọ́ lọ́rọ̀ rẹ, ní orúkọ Jésù, kí ọdún yìí tó parí, ní orúkọ Jésù, ọ̀run yóò yọ ogun ẹ̀ tuntun. Like I told you, I'm not going to waste your time. Àwọn wo gangan ni à ń pè ní àwọn tó ń ṣe kíni, tó ń kọrin ìyìn sí Ọlọ́run, tó ń hó ìhó àyè sí Ọlọ́run? Gbọ́ Joshua 16. Ó sọ Joshua 6:15 to 16. Joshua 6:15 to 16. You can write it down. Wọ́n ní ǹjẹ́ a Jẹ́ríkò, wọ́n ní gágá a Jẹ́ríkò, nítorí àwọn kíni? Nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n ní ẹnìkan kò lè wọlé, bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè jáde. Joshua wá pàṣẹ fún àwọn Ísírẹ́lì. Ó ní ẹ hó ìhó ayọ̀, ẹ hó ìhó ayọ̀ sí Ọlọ́run. Mo sì fẹ́ mọ̀ bóyá àwọn ọmọ Ọlọ́run wà mí báyìí. Mo sọ pé ẹ ṣe ògo, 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 ògo lẹ́ẹ̀kan mi rí. Ó yá, ṣe ògo, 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 ògo. Ó dẹ̀ dùn mí gan o. Ó yá, ẹ ṣe ògo, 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 ògo. Màmá mi ò ní wá yín tì. Ó yá, ẹ ṣe ògo, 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 ògo. Ó yá, ẹ ṣe ògo, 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 ògo. Lóòótọ́ Ọlọ́run wà níbí nítorí pé ẹ dìde fún Ọlọ́run. Lóòótọ́ Ọlọ́run wà níbí. A rí pé ogun Jẹ́ríkò ṣe kí ni? Ó wó lulẹ̀.
Mo gbà á ládùúrà fún ọ lónìí, odi tá a mọ fún ọ nínú ìjọba òkùnkùn tó lóòní rọ́nà lọ. Bí aleluya ògo ògo ṣe wó di Jẹ́ríkò ní orúkọ Jésù, bóyá ogun náà kò wó ní ayé rẹ sí. Fún àwọn tó lóye ìyìn ọpẹ́ fún Ọlọ́run. Topic is not kì í ṣe topic tí ẹ kàn ń mú, kì í ṣe topic lù, kò sí topic tó bá. Ẹ máa fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà, nígbà tó ń dára, nígbà tó ń gbóná, tó dàbí ìpọ́ta fẹ́rẹ̀ ṣẹ́gun. Àwọn ní ogun Jésù jágbó rí, ó pọ̀ ju kí ni? Ní orúkọ Jésù, ohun ìyìn wa kò ní kan. Mo ní ohun ìyìn wa kò ní kan. Tá a bá wo gbogbo nǹkan tá a gbé kalẹ̀ yìí, tá a bá wò ó, ká wo ìyìn, ká wo ọpẹ́, ká wo ògo, ká wo ọlá, ohun tí Ọlọ́run fẹ́ ni. Ẹni tó bá wà nílé Ọlọ́run.
Award of honour fún bàbá wa, bàbá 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 tó bí Afọlákẹ́mi Afọlábí. I want to present this award of honor to our father in the Lord, Superintendent General Apostle Prophet Doctor M.A. Adeyemi Obo, the founder of Ìṣọ̀kan Ẹ̀mí Mímọ́. Ta ló fẹ́ gbà á? Bóyá bá mówó. Bá mówó jọ, ta ni? Award bàbá mi ní ṣe sùúrù. Nígbà má bá mi gbé kó bá mówó. Bá mówó. Wá èsì wá ọmọ ọ̀bọ̀ amára wa. Mi ò ní gba 2,000 lọ́wọ́ ẹ̀. Dá mi ló fẹ́yọ́kọ́ sí. Fẹ́yọ́kọ́ sí jọ. Òye àmọ́ bá mú amára wa nà ó. Ṣé wàá ìwọ́dù náà ń sàbówó tèmi? Owó àwọ̀dù náà ń san. Ee, oya, hallelujah. All to you in the name of the Father. Òsánú ìyàwó olùyàwó sí mí ni. In the name of the Father, Son, and Holy Spirit. Hallelujah. Nígbà tí a ò pe chairman, okay, adviser fún ìjọ yìí, àwọn náà. Adviser, advisory committee and the church. Nígbà tí a gba bàbá wa Apostle Máyọ̀wá Àfọlábí, àwọn dà, àwọn dà. Ẹ bá mú 10,000. Ẹ bá mówó jọ àkíní. Kí lẹ sọ? Ẹ bá mi mú owó. Ní oníkà, ẹ dàgbà. I present this award to you in the name of the Father, Son, and Holy Spirit. Okay. Okay. Nígbà tí màá pe anniversary chairman in the person of Captain Segun Oshiyemi, the chairman, Shia Shia Oshiyemi, Shia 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 Shia. Bàbá yes, mi ò tí ì ní fẹ́, ó sanwó fún mi rí. Bóyá fowó sí mi lápò, fowó sí mi lápò, fowó sí mi lápò jọ. Owó mẹ́rin ló fẹ́ fi sí, bóyá fi sí, o tó bẹ́ẹ̀ fi owó sí à. Ẹ bóyá sanwó award, sanwó award. Hallelujah. I present to you
In the name of the Father, Son, and Holy Spirit. Hallelujah. Amen. Ṣé rí èèyàn tí mo fẹ́ pè yìí? Ẹja ńlá ni nínú ibú. Engine body small body but big engine. Ah, ó fi ojú mi wọ ìmọ̀ ní Kogi. Èmi kan ti sọ pé lónìí, màá jẹ́ kó gbà. The vice chairman of this anniversary committee, ọmọ wa, Lady Evangelist Adéjọkẹ́ Balógun, the CEO of Owutu FM. Hey! Hallelujah! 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 Mo pè é sí kórè mi as kí ni mo fi ṣe yẹn yá àdúrà ẹ̀ sọ̀rọ̀, kí ni mo fi ẹ́ ṣe? Ìwọ má wọrí as mother of the day, ó wá ó fún mi lẹ́ńfílòpù rẹ̀, máa gbẹ envelope mi, ó yẹ kókó fi 10,000 sí mi lápò kó tó gbà wọ́n. Mami ace, ah, ẹ̀rọ ọmọ ìtọ́ sọ mí nílé kú kó lè ṣe àpáàtì ọ̀fẹ́ fún mi. Jésù ọmọ Ọlọ́run, ó yá fún mi lọ́wọ́, fi 10,000 sí mi lápò, fi 10,000 sí mi lápò ká tí kò bá pé ẹ wọ́n mi, ó yá wa fi sí mi lápò. Èló ló fi sí? Èló ni? Jẹ́ wò kí ló sọ? Hmm? Ah, Jésù ọmọ Dáfídì, wọ́n tún fi sí. Ah, ẹ ṣe sùúrù, òwú tún gbowó, òwú tún gbowó, òwú tún gbowó, òwú tún gbowó, òwú tún gbowó. Ah, gbẹ́gbẹ́ yín Òwútú ẹ̀fẹ̀ tó wà níbẹ̀ wá fún mi lọ́wọ́. Ẹ kí ni? Gbogbo ẹ̀yin níbi àtẹwà mi, òkú délé, ẹ wá fún mi lọ́wọ́.
Ẹ ti gbà.
Ah! Tó o bá kọ́kọ́ sápò yẹn wà á jẹ fáìnì. Kí ló sọ? Hallelujah. Nígbà tí màá pe Lady Evangelist Adéjọkẹ́ Balógun, the CEO of Owutu FM. Ó tí sanwó àwọn. I present this award to you in the name of the Father, Son, and Holy Spirit. Nígbà tí a pe anniversary secretary. Hey, hey. Ìyá obìnrin. Nígbà tí a pe ọmọ Yes. Mother in Israel, Adeyemi Adebukola, the secretary of the anniversary committee. Kí wọ́n owó ńlá olórí bàbá láàfin. Hey! Fún mi lówó, jẹ́ wọn kan tó fẹ́ fún má fi sápò. Ìlọ Jésù, ó kẹ́ ọkàn, ó kẹ́ ọkàn, ó kẹ́ ọkàn. Ẹ kẹ́ ọkàn, mi fẹ́ gbowó lọ́wọ́ bàbá wòlíì o. Kó má di pé bóyá ìbá lọ gbowó lọ́wọ́ ọ̀gá mi. Ẹ má bọ̀. I present this award to you in the name of the Father, Son, and Holy Spirit. In the person of Miss Damilola Pẹ̀lúmi.
Kí wọ́n máa wà ń ta. Ọ̀dà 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 tí ì rí ìdí owó náà. Hallelujah. Lẹ́kọ̀ọ́lá. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, mi ò ní wà púpọ̀ 3,000 5,000 as well. Ó yá dáadáa. Owó sí i. Ibi tó máa fọwọ́ sí nìyẹn bá fúnra ẹ̀kú mi. Ó máa ṣe transfer. I present this award to you in the name of the Father, Son, and Holy Spirit.